Still on justice for Mohbad, my people, hey, make una come o, make una come hear another update. Matter e don cast. Mohbad justice don move to another level and another dimension. Make I no come dey take much of una time. Make una come o, make una come hear matter, secret upon secret, which dey think say e no go ever fit comot, e no go ever fit burst out, don dey burst out one after the other. My people, make una come, make we watch am together. But before then, I still remember una humble girl Kiss, na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Hit on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
This is not about BJ máa fẹ́ pọ́nra ilé. Ṣé nǹkan tí mo sọ yìí? It's about ọ̀rọ̀ kinní kan tí ò ṣẹ lówùúrọ̀ ni, tó bá pẹ́ títí á ṣẹ lọ́jọ́ alẹ́. Am I communicating? Yeah. I'm going to be talking about Karimo this afternoon. I saw all the messages people were sending me. At first, I was not interested. Because mo máa ń sọ kíní kan fún gbogbo yín lórí platform yìí. Èmi kọ́ ni mo kó yín jọ lóòótọ́. Mo ti sọ fún yín, we don't know, àmọ́ra wa. Peradventure, a máa bá wọn, àwa àtàwọn kan, a máa pàdé. Àwọn kan à ní pàdé tí ta máa fi kú. Bọ́rọ̀ social media ṣe wà nìyẹn. Ìgbà tí Mohbad kú, no, ẹ má jẹ́ kí n ti bẹ̀rẹ̀ láti bẹ̀yẹn tí ẹ ń gbọ́ mi. Now, àwọn kan send messages sí mi, wọ́n send gbogbo nǹkan tí Karimo ń ṣe sí mi. Àbí kò yé yín? Ṣé wá rí nǹkan tó bí mi nínú jù? Ṣé ń gbọ́? Àwọn kan send message sí mi, wọ́n dẹ̀ tún update ipe justice for Mohbad ti sú àwọn. Gbogbo àwọn tó jọ ń ṣe justice, gbogbo wọn ń jà. Kí ni ìjà tó ń jà yẹn fi kan ẹ̀yin? Ẹ sọ fún mi. Ṣé bàbá Mohbad bọ́ta tó sọ pé òun ò ṣe justice mọ́? Ẹ sọ fún mi. Because when I see updates like that, it's ó máa ń bí mi nú, ó máa ń bí mi nú to my bone marrow. Now mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan. Ìwọ tó ń wò mí, gbogbo yín tẹ̀ ń wò wá, gbogbo wa yìí, gbogbo wa la ní family. Ọmọ àti ìyá gan ń jà, sorry, ẹ̀gbọ́n àtàbúrò tó wà nílé wọ́n ń jà. Ká má wàá sọ gbogbo wa tí à mọ́ra wa, tó yẹ pé justice for Mohbad ló pa gbogbo wa pọ̀. Gbogbo wọn wá ń jà ń sìn. Mo sọ fún yín ni ẹ o, ẹ má bá mi dì mú. Àwọn tọ́jọ́ ń gbénu ilé gan, ọkọ àtìyàwó ń jà, ìyá àtọmọ ń jà, ẹ̀gbọ́n àtàbúrò ń jà. Àbí kò yé yín? Bó bá wọn kọ́ parí ẹ̀, bó bá wọn kọ́ má parí ẹ̀. Àwa tá à mọ́ra wa, mi ìmọ̀ gbogbo yín rì náà. Bí àwọn tí mo ti rí rí bí one or two, abẹ́ get. Àwa tá àwa mọ́ra wa rí, orí tútù, orí gbígbẹ, ó wà nù gbogbo wa. Àbí kò yé yín? Ìjà wa ń ṣẹlẹ̀ lójoojúmọ́, ẹ wá ń jẹ́ kí yẹn jẹ́ concern fún yín. I am disappointed in you all. I am sorry. I am disappointed in you all. Ẹ wá ló ti sú mi o. Justice yìí gan ti dojúrú. Ohun èèyàn lóhun Ọlọ́run. Ẹ jẹ́ ká máa mọ nǹkan tá a máa máa spit out. Gbogbo yín ìgan ẹpẹ̀lẹ́ ẹpẹ̀lẹ́ tí ò tí jẹ́ ká délẹ̀ lérí. Àbí kò yé yín? I am not talking about people setting the record straight. I'm talking about people that are updating pé wọ́n ti da justice rú. Àwọn wo? Ó dàbí nǹkan tí máa ń sọ fún bàbá Mohbad lójoojúmọ́. Mo ní bàbá, gbogbo wa lájọ bẹ̀rẹ̀ justice for Mohbad lóòótọ́. Ìfẹ́ ta ní sí yín ni. Mo ní bàbá, tó bá jẹ́ pé mi ni mo sọ pé mo ò ṣe justice mọ́lẹ̀ ní bàbá, mo ní ẹ má bẹ̀ mí. Good radiance to bad rubbish. Ẹ jẹ́ kó máa lọ. Every time ni mo sọ fún bàbá. Mo ní bàbá, Mo ní tó bá jẹ́ pé mi sẹ́ ni mo bọ́ta lọ́la tí mo ń jà pé mi ì ṣe justice mọ́, mo ní bàbá, tẹ bá bẹ̀ mí, màá block yín. Mo ní ẹni tó bá fẹ́ máa lọ, ẹ jẹ́ kó f off. They were never for justice to start with. They came into the justice because of the money they are milking from the public or money they are getting from all their social media platform. Mélòó mélòó nínú olórí burúkú wọn tó ti lọ yìí náà pa owó lórí social media tó ní bàbá Mohbad ẹ gbà. Àwọn tí ò mọ bàbá Mohbad ló ṣe wọ́n lànà náà. Kí la wá ń sọ? Bíbélì ní tó o bá sìn mí mọ́, tí ò bá dúró tì mí mọ́, òun á gbé òkúta dìde tó máa sin òun. Ta ni yín? Àní tó bá jẹ́ mi gan ni mo sọ pé mo ò ṣe mọ́, ẹ jẹ́ kí n f off. Good riddance to bad rubbish. Am I communicating? Ta ni wèrè kan fẹ́ máa halẹ̀ mọ́? Kí ló ń dún màwúrú màwúrú? Tó bá máa pani kó pani, bí òde ní pani kó yé dún màwúrú màwúrú. Ṣó fẹ́ màwúrú pani? Exactly, thank you. Justice for Mohbad is a moving train. Torí kálukú bá dé bus stop ẹ̀, á bọ́lẹ̀, kó ń ṣe ti kú. Ẹ gbàgbé bó ṣe happen. Ẹ gbàgbé bó ṣe happen. Ọlọ́run ti kọ́ pé wọn ò ní délẹ̀ lérí nìyẹn. Wọ́n máa rí ilẹ̀ lérí lọ́kọ́, ṣùgbọ́n wọn ò ní débẹ̀. Ẹ jẹ́ kó f off. Ẹ tó bá bẹ Ọlọ́run ò kí ń bẹ ènìyàn. Tẹ́ bá rẹ̀ tí mo update tí mo bẹ̀. Àbí kò yẹ yín? Mo rò pé bọ̀dá yìí ò deserve ẹ̀ ni. Ẹ ní ríbi kí ní mo update, mo ń bẹ́ wèrè kan tó lóun fẹ́ máa lọ. Èmi ẹni tó ń bẹ Ọlọ́run ò kí ń bẹ ènìyàn. Ìgbà tí mo dábàá olè wòlíì jẹnẹrẹ́pù jáǹjọ sí tẹ́ bá mi jà ni. Mo dá wà nú ẹ̀ ni. Ṣèbẹ́yìn kan tẹ̀ yìí ń support justice ẹ̀sìn. Ìgbà tí mò ń bá màá yẹn jà, gbogbo ayé ló bá mi jà. Ìdúró ẹlẹ́sìn máa rí pé àwọn pásítọ̀ yìí ń ṣiṣẹ́ burúkú, wọ́n get away with it. Ṣáwọn èèyàn mọ̀ pé Genesis ṣiṣẹ́ burúkú ni wọ́n mọ̀ náà. And mind you, don't think I paid the price. I did not pay any price. There was a reason for what happened to me. Èmi lọ lórí burúkú kan máa dẹ́rù oko lábà wà láyé eléyìí ò ṣe tọ̀rọ̀ tẹnu tí gbogbo yín bá lẹ̀ já justice mọ́ lẹ́ni, àfi tí bàbá Mohbad bá lóun ò ṣe mọ́. Màá dá dúró sínú justice yẹn, màá dẹ̀ já, màá jàjà yege. Am I communicating? Now ibo mo ń bọ̀rọ̀ lọ. Mo bá sọ kíní kan fún gbogbo yín. Mo ní tí n bá fi ẹnu mi gé obì fún yín, ẹ lè má jẹ. Ṣùgbọ́n tí n bá fi sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ má wò pé mo kéré, ẹ má wò pé kí ló ń sọ, ẹ má wo irọ́ táwọn èèyàn ti pa. Many people mọ̀yàn, wọ́n kàn déédéé máa parọ́ mọ̀yàn. Ṣé nǹkan tí mo sọ yìí? Bẹ́ẹ̀ tí ẹ act lórí ọ̀rọ̀ tí n bá sọ, ẹ mú sọ́wọ́ sí ẹ jọ̀ọ́. Mo fẹ́ kẹ́ bá mi mú nǹkan ẹyọ kan jáde tí mo ti sọ fún yín lórí platform yìí tí ò tí ì ṣe. Ṣé ń gbọ́ mi? Now mo máa sọ̀rọ̀ díẹ̀díẹ̀ fún yín lọ́sàn-án. Ìgbà tí a bẹ̀rẹ̀ justice for Mohbad, gbogbo backlash tí bàbá Mohbad ń gbà lẹ́nu, gbogbo èpè tí bàbá yẹn ń gbà di èní, Kàrímọ́ ló throw bàbá yẹn under the bus. Am I communicating? Kàrímọ́ ló throw bàbá yẹn sí under the bus. Kò sí rọ́tí ò pamọ́ bàbá yẹn. Ó parọ́ débi pé bàbá yẹn fẹ́ lọ sin ọmọ. Ṣé rántí? Ó lóun bá bàbá sọ̀rọ̀ fún good 3 hours. Ó ní bàbá Mohbad insist pé òun máa lọ sin ọmọ yẹn. Ìgbà tó padà tó wá bẹ̀bẹ̀, ó wá parọ́, ó lóun ò mọ̀ pé bàbá Mohbad kọ́ lòun ń bá sọ̀rọ̀. Ìjọ tó sọ̀rọ̀ yẹn fún mi, mo ní bàbá ńlá irọ́ ni. Òun báyọ̀ sọ̀rọ̀ for hours, kò sọ a.
O ò dẹ̀ sọ pé ẹ̀ ló daddy ṣe wà ń bẹ̀ yẹn. Make it make sense. But as I have always said, we have intelligent people on social media, and we have, even if you are not educated, we have some educated illiterates. Àwọn kan wà educated, wọn wà intelligent. Am I communicating? Ṣé rántí ibi tá a délé ní Kàrímọ́ ló gbé wa débẹ̀. Ẹ bá mi dìyẹn mú. Number one, ìgbà tó bọ́ta tó bẹ̀rẹ̀ sí níbẹ̀ bàbá Mohbad, I made a statement. Mo ní Kàrímọ́, nobody is fighting you. Mo ní gbogbo yín, ẹ jẹ́ kí Kàrímọ́ wà láyé ẹ̀, káwa náà wà láyé tiwa. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn alábòsí yìí, ẹ̀yin oníjẹkújẹ, Ọlọ́run tó ń gbénu tèmi ju Ọlọ́run tó ń gbénu anybody lọ. Mo tún máa sọ́dọ̀la, ẹni tó ń bẹ Ọlọ́run ò kí ń bẹ ènìyàn. I never wanted to get close to her. And I thank God, alhamdulillah, I never got close to her. Gbogbo yín ní BJ, ayé má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká fà mọ́ra. But something kept telling me pé this lady is not for peace. She came to distract us. But I gave many of you benefit of doubt. Kẹ́ má sọ pé tí BJ ti pọ̀ jù, ó tiẹ̀ ti lè ṣe kíní kan jù. Àbí? Agbémọ́ra, afàmọ́ra. Àbí kan tí mo sọ yìí? Meanwhile, ìgbà tó ń sọ̀rọ̀ tó ti ń fẹnu tẹ́ńbẹ́lẹ́ àwọn team, àwọn legal team ni mo ti ń sọ̀rọ̀ pé baby yóò lè wà fún justice kó máa rubbish everybody báyìí. Tó bá jẹ́ pé gbogbo wa fi bàbá Mohbad nílẹ̀ ìgbà tóun ń parọ́ mọ́ bàbá yẹn ni, kò ní padà wá bẹ bàbá yẹn bá. Ó ṣeé ṣe kí bàbá yẹn ti wà lórí ìdùbúlẹ̀ àìsàn, because bàbá yẹn ò lè dájà yẹn jà. Ọlọ́run ló gbérò àwa yìí dìde. Mi ìsàwọn olórí burúkú tó ti kú sọ́nà bí èéfín o. Ọlọ́run ló gbérò àwa yìí dìde tó jẹ́ ká níṣẹ́, we are priceless. Ṣùgbọ́n gbogbo yín ẹni BJ má sọ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká fà á mọ́ra, ó ní nǹkan tó fẹ́ sọ. Mo sọ statement kan jọ tẹnu, ó ní nǹkan tó fẹ́ sọ. Mo ní anything tó bá fẹ́ sọ orí social media tó ti ń sọ kò ní meaning. Ẹ bá mi lọ play gbogbo kíní yẹn o, ṣé ń gbọ́? Mo ní mo dẹ̀ bọ́ta ṣe rántí, mo ní nǹkan tí ọmọ yìí ń sọ, mo ní ẹ má gbàgbé pé ó ní personal vendetta pẹ̀lú àbúrò ẹ̀. Mo ní ó dẹ̀ ready láti bà tìyá ẹ̀ jẹ́ kó bà tàbúrò ẹ̀ jẹ́. Mo ní mi ní nǹkan, mo ò ní nínú nǹkan tó ń sọ ó parọ́ o, ṣùgbọ́n mo ní many of nǹkan tó mọ̀ ń sọ ó ń parọ́ ni. Ẹ lè sọ pé mo sọ bẹ́ẹ̀, kẹ́ bá mi mú ibi tí mo ti sọ síta. Ṣé gbogbo yín rántí? Ẹ máa bá mi kọ sílẹ̀, because tí bá ní mi fẹ́ dá sọ̀rọ̀ yìí, ó máa dùn mí, because mo fẹ́ padà wá síbi ibì kan ni. Àbẹ́ ẹ̀gbọ́n mi, ṣé rántí? Mo ní mo ní dá síjà òun àtàbúrò ẹ̀. Mo ní èmi náà ní family problem tèmi. Àbẹ́ ẹ̀ rántí? Mo ní mo ní family problem tèmi. Mo ní èmi àtẹ̀gbọ́n mi ń jà, èmi àtàbúrò mi ń jà. So gbogbo èyí tó wá ń sọ yẹn, mo ní àfẹ́ gbọ́. Kíákíá ó ti lọ bẹ̀rẹ̀ platform. Ẹ̀yin alábòsí, ẹ ti ń ṣe fídíò ẹ̀, ẹ ti ń lọ sábẹ́ ọ̀dọ̀ ẹ̀. Ẹjọ́ àtijọ́ tẹ ti ń lọ, evidence wo ló mú jáde nínú gbogbo nǹkan tó ń sọ fún yín? Blogger Yam and Egg and Kudi wept. Ó ń sunkún jọ́nà, ó ń pe bàbá Mohbad. Bàbá, ẹjọ́ ẹ bá mi fà á mọ́ra. Ibo ló wà lẹ́ni sí ìgbà tó ń bú bàbá? Kò ṣe bọ́ta. Àdọ́lọ́wọ́n á fún ní kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Mo bọ́ síta ń jọ yẹn, mo ní bàbá, bàbá ò bàjà, ẹ jẹ́ kí bàbá wà láyé ẹ̀. Gbogbo yín kò sí èbúté ẹ̀bú mi. Àfẹ̀mí àfẹ̀mí ní BJ. BJ bá fẹ́ jẹ́ kó jó òun nìkan ni.
Mo ń wo gbogbo yín, èmi tí mo mọ ibi tí mò ń lọ. Ìgbà tó bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú àbúrò ẹ̀, èèyàn kan bá sọ̀rọ̀ nínú inbox. Ṣé wọ́n ti pé mo sọ statement yẹn? Mo náà mọ ìyá bábúrò ẹ̀ parí ìjà lọ́la, á fi gbogbo yín ṣe stepping stone láti lọ bá, bó tẹ̀ jẹ́ pé yẹn ò ní fún láyè mọ́, because once beaten, twice shy. Ó ní nǹkan tí mo rí. A dẹ̀ gbé sókè ìjọ yẹn, ó wá síbi àgbé sókè, ó sọ nǹkan tó fẹ́ sọ, ó lọ. Kò pé 2 days, ó call me out, ó update fún mi. Kí tó bọ́ta fún lésì ọ̀rọ̀ ẹ̀ńjọ́ yẹn, àwọn èèyàn ti inbox mi, "Ah, BJ, don't fight her," káwọn èèyàn má ti sọ pé Ọlọ́run mú wa. Ṣé níbi tí gbogbo yín ti ń ṣe mistake yìí? Ẹni tó bá jẹ̀bi, ẹ jẹ́ ká sọ fún pé ó jẹ̀bi. Ẹni tá a bá lè call out, ẹ jẹ́ ká call it out. Ìyẹn ò sọ pé à ń ṣèkà. Ẹni tó bá máa fi wá ṣe ẹ̀yẹ, jẹ́ kó fi wá ṣe ẹ̀yẹ. Àmọ́ pé lórí òótọ́ la fi ń call ara wa out. Am I communicating? Àtijọ́ yẹn ni mo ti vouch nínú mi pé ọmọ yìí ò tún wá sórí platform mi mọ́. Lẹ́yìn ìgbà tó ti bú mi, a tún ṣe chat, ó wá síbi, ó ní, "Pick me up, pick me up." Bí ṣe wò ni mi tẹ̀ ṣe bẹ́ẹ̀ nítorí ṣe ń gbọ́ mi. Anytime tó bá ti ń bá lady sọ̀rọ̀, a máa sọ pé òun ò fún team, legal team ní evidence. Ṣó ní evidence kankan ni? Kò ní, kò ní evidence. I am telling you for free today pé kò ní evidence. Gbogbo nǹkan tó ń sọ based on ni pé àwọn tó wà nínú ilé wọ́n da gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún, bó jẹ́ rọ́bójú tọ́. Ṣe rántí ìjọ yẹn? Mo dẹ̀ pinnu pé mo ò tún níta sọmọ ìmọ̀ bọ̀. Kí n tó má ta sí, mo bọ́ta, mo sọ kinní kan. Mo ní Kàrímọ́, ṣé níbi ṣe wà mí kí n gang fight. Mo yìí máa sọ, tó bá jẹ́ pé Àṣànà ló ṣe nǹkan kan lọ́la, if I need to speak for her, I will speak for her. That is the kind of person I am. The fact pé ìyá Àṣànà ó ṣe àwọn nǹkan kan gbà yẹn, kí ni mo ṣe? Mo bọ́ta, mo ní Kàrímọ́, Bible sọ fún wa pé, ẹ bá bá mi confirm o, mo ní Bible sọ fún wa pé Kùránù náà sọ, ó lóun ò fi ẹgbà àwọn òbí wa wá, owó ò fi ẹgbà àwọn òbí wa sí wa lọ́wọ́. Ṣé ń gbọ́ mi? Ó lóun ò fi ẹgbà àwọn òbí wa sí wa lọ́wọ́. The fact pé ó ti bú èmi náà ń gbà yẹn, mo ní Kàrímọ́, ẹ̀bẹ̀ kan ni mo fẹ́ bẹ̀ ẹ́. Mo ní tá bá rí ẹni tó ń support ẹ kó máa bú ìyá ẹ, mo ní gbàgbé ẹ, ẹjọ́ ń bẹ lọ́run fún ẹ. Àbí mo sọ bẹ́ẹ̀? Mo ní mo fẹ́ bẹ̀ ẹ́ lẹ́bẹ̀ kan ni. Mo ní o lè máa bú mi, o lè bú anybody, ṣùgbọ́n ìyá ẹ tó ṣa alátọkọ ẹ wá sílé ayé, mo ní máa bù wọn. Àbí mo sọ bẹ́ẹ̀? Many of ẹ̀yin blogger, ẹ̀yin elébi blogger, ẹ̀ ń support ẹni. Kí ni Jùmọ̀kẹ́ tún ṣe wá sọ fún wa? Ṣọ́ra àwọn tó ń ṣe yẹn, let me tell you, Kàrímọ́, abánidá ò ní bá ní débẹ̀. Abẹ́ ẹ̀gbọ́n mi, abánidá ò bá ní débẹ̀. Ó wá búyá yẹn títí títí, má gbàgbé pé ó sọ fún yàn kan pé wàá bá ojú ìyá yẹn jẹ́, wàá bá ojú Àṣànà jẹ́. Wọ́n máa sòkò fún wọn tó bá rí wọn ni. Ó wá ṣe débi pé èmi mò ń fi ọwọ́ sọ̀yà lẹ́ni, mi ìfọwọ́ sọyàn ọyàn rẹ̀, àyà ni mo fọwọ́ sọ. Gbogbo nǹkan tí Kàrímọ́ sọ nípa ìyá ẹ̀ pátá, irọ́ wà ń bẹ̀. Kàrímọ́, let me tell you something now.
Mi kọ̀kọ́ bú mi. Èmi kí ló tún fẹ́ sọ? Mi ìbọ́ta wá bẹ ẹja. Advice mo wá fún ẹ lọ́sàn-án. Advice. Advice. Ó wá rìn ìyá ẹ̀ ń wòwò. Ṣo fẹ́ gbọ́? Àwa ò mọ Jùmọ̀kẹ́ rí. Kò sépè tí Jùmọ̀kẹ́ lè ṣẹ́ kò lè ràn wá. Because personally, àwa rí i pé owó tí Mohbad ń pa, Jùmọ̀kẹ́ àtàṣànà ló ń ná àti Yàtúndé. So táwa bá sọ̀rọ̀ nípa Jùmọ̀kẹ́, nǹkan tó sọ̀rọ̀ àwọn Mohbad ń gbà yẹn la fi ń sọ̀rọ̀ ẹ̀. Am I communicating? Now, Karimo, wàláì tàláì súnmọ́ bí láì azim oníṣẹ̀lẹ̀ ló ń lọ pé pásítọ̀ church yín ní kọ́ bẹ́ẹ̀ wọnú ẹ̀mí. Karimo, ìyá ẹ ti fọwọ́ sí ẹ lára. Karimo, wọ́n ṣe débi pé gbogbo bí tó bá ti fà ẹ́ mọ́ra ló ti máa bá wọn jà. I swear with my living God. Lọ bá àwọn tó wà ní ẹ̀mí tó fi mi ìsọ àwọn ẹ̀mí chicken and chips o. Karimo, lọ bá gbogbo àwọn wòlíì tó ń ríran gidi. Karimo, Jùmọ̀kẹ́ ló ń bájà tó fọwọ́ lálẹ̀. Ìjọ tó ti rìn yá ẹ ní wòwò ó ti fọwọ́ sí ẹ lára. Kàrímọ́, mi mọ bó ṣe lè fẹ́ ṣe tó, mi mọ bó ṣe lè fẹ́ satisfy àwọn èèyàn, wàá bá àwọn aláàánú ẹ̀jà ṣáá ní Kàrímọ́. Ìyá ẹ ti gbà sí mi lọ́wọ́ ẹ àti ìyá Túndé. Kàrímọ́, mi ìfẹ́ mọ nǹkan tí ìyá ẹ lè ṣe fún ẹ. Lọ wá ìyọ́nú ìyá ẹ. Kàrímọ́, ìyá ẹ lè jẹ̀bi ẹ. Ṣé wọn pé mi sọ pé kó lọ wá ìyọ́nú Àṣànánsìn, ẹ̀gbọ́n àtàbúrò ní ìyá ẹ lè jẹ̀bi ẹ, bọ̀ má jẹ́ kí ìyá ẹ kú kó má rí ìdáríjì ẹ. Pé àwọn tó bá mọ̀ pé ó lè bá ìyá ẹ sọ̀rọ̀ kan lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kò ó lè rìn ìyá ẹ wòwò ipe ò tiẹ̀ rìn wòwò lásán, ó kàn bú ẹjọ́ ń bẹ́ẹ̀. Bọ̀wọ̀ fún bàbá àti ìyá ẹ kọjú ayé ẹ lè pẹ́. Kó ń ṣèyàwó àti bàbá wa nìkan, Kàrímọ́, àwọn tó jù wá lọ. Má jẹ́ kí ìyá yẹn kú kó tó tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, ó lè pẹ́. Kàrímọ́, bójú máa wá àǹkárá wá owó pé àwọn pásítọ̀ ẹ̀ tó bá mọ̀ Nàìjíríà jẹ́ kán lọ bẹ Kàrímọ́. Àbó ògbọ́n mi, Kàrímọ́? That is number one. Ṣé ń gbọ́ mi? Now number two, Kàrímọ́, mi wo gbogbo nǹkan nípa ìtàn sense mi. I don't watch you, honestly. Táwọn èèyàn bá send ẹ̀ sí mi gbà mí, mo kàn máa delete ẹ̀ ní àbí kíní kí ló sọ. Now I want to warn you all. Look at me very well. I'm a fearless lady. Don't ever tẹ make comment yẹn pé she will come for you. When you make that comment again, kó jẹ́ ọmọ ìyá mi ló comment yẹn, máa block ẹ. Don't ever kẹ fún mi comment yẹn pé she will come for me. Láyé láyé, ẹ má kọ sí platform mi mọ́. Láyé yín, ẹ má kọ sí platform mi mọ́. Tájá bá ń sinwin amojú olówó ẹ̀. Èmi ò dẹ̀ ní bá fi kún. Do I even know she's talking? Do I look like you people? She will come for me. For what? Do I? Kí ló fẹ́ sọ tí yóò ti tán tí sọ rí? Láyé láyé yín nígbèésí ayé tí bá tún rẹ́ni tó kọ She will come for you yẹn. Tí n bá ti block ẹ, kò jẹ́wọ́ ni mo lọ́jọ́, kò jẹ́jẹ́ mi máa block ẹ. Ẹ̀yin olórí burúkú tẹ̀ ń follow ẹ̀ náà, tẹ̀ bá sòótọ́ ọ̀rọ̀, tẹ̀ lọ ń ṣe àìrọ̀ tí ó lè jẹ́ ẹ̀yin ò ṣe gbé ìyá tí yín síta kan máa gbé ṣépè. Ẹ̀yin àgbàyà, ẹ̀yin àkúdàyà, ẹ bá sòótọ́ ọ̀rọ̀, ẹ̀ ń tẹ̀lé kiri. Ọlọ́run àbí ìwà abiyamọ tó ń tẹ̀lé ọmọ yẹn tó pé sẹ̀gbẹ́ pé yé bùyá ẹ mọ́. Ọlọ́run àbí ẹ̀yin ìka, ẹ má dàgbà darúgbó síbẹ̀ yẹn ni. Evidence kan Kàrímọ́ ní gbogbo nǹkan tó sọ fún lórí pé ó débẹ̀ based on nǹkan tó gbélé lọ́wọ́ ni. Ó dẹ̀ bọ́ta, ó ṣàyà gbangba, ó wá parọ́. Wọn lè bá sọ tọrọ ìgbà tó ti ṣe give away 2,000 fún wọn. That is by the side. Now, kí ni mo fẹ́ máa sọ lọ? Ó sọ fún gbogbo yín, mo ní ẹ jẹ́ ká fi sílẹ̀. Mo ní girl yìí, mo ní she came into us to distract us, láti dàwárú ni. You kept on following her, you kept on watching her, you kept on doing everything. Kò wá tán bí báyìí, kò wá tán bí. Ìgbà tó ọmọ yìí wọlé, the next thing, ìyá Mohbad ló fẹ́ gbé wọlé. Mo kọ́kọ́ yarí, but mo gbà because of one thing. Mo ti ní nǹkan kan tí mo dẹ fún ìyá Mohbad tèmi fẹ́ mú lọ́wọ́ báyìí. Ó tún ṣe yẹn tán, Blessing ló tún ní kọ́ dáwó fún. Why are we like this? Mo fi update kan sórí internet láàárọ̀ yìí. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe ìbòlò tí ò ní mùgbẹ́. Olóyìnbó sọ pé once beaten, twice shy. Bàbá yóò ṣe ẹ̀ kò ró ẹ̀. Ọmọ kú fún bàbá yìí. Èló làṣànà ò bá promise ẹ tí ò wá fún ẹ̀sìn tó wá bọ́ta tó ń show tantrum? Ìwọ tó kó ọmọ lọ, tó kó ẹbí lọ, ó ní promise táṣànà ṣe fún ẹ tí ò fún ẹ lówó yẹn náà. Gbogbo ìjà tó ń jà yìí, out of wípé promise and fail táṣànà ṣe fún ẹ ni. Àṣànà used you and dumped you. Àwọn ọmọ ọmọ àti ìgbàlódé tó ní ó kó gbogbo àwọn ọmọ lọ, ó ní o ná over 10,000. Account wo ló fẹ́ kọ́ sí? Àṣànà told you to come, that she was gonna pay you, and she refused to pay you. Reason for your tantrum, kí ló fi kàn wá? Wọ́n tẹ́ ẹ̀ fún mi lọ́rọ̀ sọ, gbogbo yín ẹ̀ fún mi lọ́rọ̀ sọ. Ẹ jẹ́ ká filẹ̀, ó ti realize. Ó wá join tán, àwọn kan máa gbà láyè sórí platform wọn, á máa gbé, á máa bú gbogbo legal team. Ẹ máa wò ó, àwọn èèyàn máa bínú, ẹ máa sọ pé wọ́n ṣe ń bínú. Ó tún mú ìyá Mohbad, ó tún fẹ́ mú wọlé fún wa. Ìyá Mohbad kẹrẹ, ṣé torí mo play gbogbo voice note tán? Àìmọye voice note wà ń bí. Ìjà àdúrà àtijọ́ Darosha ni ìyá Mohbad jà. Ìyá Mohbad ò fẹ́ justice yẹn rárá rárá kó ṣẹlẹ̀. She's protecting her belly, she's protecting àdúrà, she's protecting Darosha. Ó fi Mohbad ṣe sacrificial offering fàdúrà àti Darosha. Ṣèbẹ́mi tí mo lọ ṣe investigation náà, mo gbé jáde because she's not ready to cooperate because of the peanuts they have promised her. Àbí nǹkan tí mo sọ yẹn yín? No, Karimo, ọ̀nà wa fọwọ́ lálẹ̀. Oní tí bàbá ò bá call àwọn supporters to order, wàá drag bàbá. Oh Jehovah. Ah! Ẹ̀yin ará social media lè máa ń jẹ́ kẹ́hìn tí ò tó nǹkan tẹ́ máa ń fi jẹ́ kó jẹ́ kó dàbí nǹkan. Karimo, kí ló tún fẹ́ fi drag bàbá Mohbad?
Oní sí bàbá Mohbad bá kọ̀ wá tó ọ́dà wàá drag ẹ̀. O ti gbàgbé pé ìwọ ló throw bàbá under the bus. Àbúrò ẹ̀ ò sọ̀rọ̀. The only ọ̀rọ̀ tábúrò ẹ̀ sọ ni pé they have killed him, take your trophy. Kàrímọ́, àbúrò ẹ̀ dẹ̀ cut ẹ off because oní Mohbad ló kó gonorrhea wá bá àṣewọ ni nǹkan yẹn ṣẹlẹ̀ sí. Kí ló wá fẹ́ sọ ta fẹ́ believe ẹ̀? Drag wo ló tún fẹ́ drag bàbá? I'm laughing profusely. Oh my God. Oh my God. Small yansh dey shake you. Kí lẹ tún fẹ́ sọ? Òun ló pa ọmọ ẹ̀. Mo bá bàbá sọ̀rọ̀ fódìndí 24 hours kó má lọ sin ọmọ ẹ̀, ó lọ sin àbúrò màdúró tó pa ni. Ṣé kí n fún ẹ flashback ni? Gbogbo ayé gan drag bàbá yẹn, nǹkan kan ò ṣe. Tó bá ń gbọ́ bàbá wọn ti gé tí mi lọ, bàbá Mohbad ló ń jẹ́ bẹ́ẹ̀. Bàbá Àṣàkẹ́. Tó bá ń gbọ́ bàbá Àṣàkẹ́, bàbá Mohbad ló ń jẹ́ bẹ́ẹ̀.